Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ibikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ kálẹ́, ẹ káàsán, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti di wòtòwòtò, which is gbàgbós gbídìdì, ó ti di wàhálà, ó ti di ogun láàrin FFK ní o pẹ̀lú ìyá wa Kẹ́mi Badenoch. Bẹ́ẹ̀ ni o, ó ní lóòótọ́ ó lè gba àwọn agbófinró ti ilẹ̀ Bìrìtìkó gbọ́, ṣùgbọ́n ó lè gba àwọn agbófinró Nàìjíríà, àwọn ọlọ́pàá Nàìjíríà gbọ́. Ṣùgbọ́n ọlọ́pàá tó lè gbàgbọ́ yẹn náà ló ń dáàbò bo ìyá rẹ̀ ní ìlú Èkó. Ta ló sọ eléyìí? Ó mú òkú ọ̀rọ̀ sí ọ̀dọ̀ Kẹ́mi Badenoch, ṣùgbọ́n ẹ̀já gbọ́ bó ṣe lọ rèé. Former minister ni o, former minister of aviation, ìyẹn Fẹ́mi Fani-Káyọ̀dé FFK, ó ti padà sọ ògúlùtú ọ̀rọ̀ sí ìyá wa Kẹ́mi Badenoch, èyí tó jẹ́ pé wọ́n bí sí orílẹ̀-èdè Nàìjíríà wa yìí, tó dẹ̀ jẹ́ wípé Bìrìtìkó ni ó ti lọ́ọ́ jọ lórí wọn, ìyẹn ní Conservative Party. Kí ló sì fa ọ̀rọ̀ náà? Lórí ọ̀rọ̀ tí Kẹ́mi Badenoch sọ ní ti Nàìjíríà ni o. Badenoch dé sọ̀rọ̀, ó ní who holds British citizenship recently accused Nigeria. Ẹ wo tó jẹ́ Kẹ́mi Badenoch, ó fi ẹ̀sùn kan Nàìjíríà, ìyẹn àwọn ọlọ́pàá Nàìjíríà, wípé wọ́n jí aago ọwọ́ àbúrò òun àti bàtà ọwọ́ bírọ́dà ẹ̀ nígbà tí incident as a defence of UK policing. Ṣẹ́rí tó wá sọ yìí ló wá draw attention. Kódà èyí ló mú kí igbákejì ààrẹ Kashim Shettima, èyí ló mú kó sọ̀rọ̀ sí o, ló ní wá tó bá ti jẹ́ pé ó fẹ́ yọra ẹ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, lọ́ọ̀rẹ́ yọ Kẹ́mi tó bẹ̀rẹ̀ orúkọ yẹn. Tó bá jẹ́ pé o feel embarrassed, tó bá jẹ́ pé lójú ẹ orílẹ̀‐èdè Nàìjíríà ń tì ẹ́ lójú, lọ́ọ̀rẹ́ yọ Kẹ́mi yẹn kúrò nínú ọ̀rọ̀ rẹ. Ṣùgbọ́n ní àná ní Kẹ́mi ní Fani Káyọ̀dé náà wà wọ́n pé nǹkan tí Badenoch ń sọ yìí, so ó túmọ̀ sí pé ó gba àwọn ọlọ́pàá tí ìlú òyìnbó gbọ́, ṣùgbọ́n kò gba ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà gbọ́, tó jẹ́ pé àwọn ni wọ́n ń ṣe aláàbò fún ìyá Kẹ́mi Badenoch tó wà lẹ́kọ̀ọ́. Ó ní she claims to trust British police and accused Nigeria police of thief. Yet she ignores that British police are among the most institutional racist and corrupt globally. Ó ní ó ti gbàgbé pé ní all over ṣẹ̀rí àwọn ọlọ́pàá Bìrìtìkó yìí, àwọn ní corruption kún owó wọn jù. Àìtí débẹ̀, ṣùgbọ́n ti Nàìjíríà tá a mọ̀ yìí, ẹ má jẹ́ ń tàn yín, wọn ò kéré nú ayé. Bẹ́ẹ̀ ni tí Nàìjíríà tá a mọ̀ yìí, wọn ò kéré nú ayé o, nítorí àwa gan mọ̀, a mọ̀ wípé Nàìjíríà ò dẹrùn. Bẹ́ẹ̀ ni Fani Káyọ̀dé fi Kẹ́mi Badenoch ṣe ẹ̀yẹ́ ni o. Ó ń jẹ́ kó yẹ wípé sórí gbogbo nǹkan tó ń sọ nípa Nàìjíríà yìí, àhesọ ọ̀rọ̀ lásán ni, àhesọ ọ̀rọ̀ ni, kò sí nǹkan kan níbẹ̀. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo, ẹja gbọ́n tí àwọn ènìyàn sọ nípa ẹ̀. Ọ̀kan ló ní tó bá jẹ́ mi ní Fẹ́mi Fani Káyọ̀dé ni, ó yẹ kó o ti gbà pé irọ́ ni nǹkan tó ń sọ. Bẹ́ẹ̀ ni, torí gbogbo wa la mọ̀ pé Olúwa ló ń ṣọ́yàn, ṣùgbọ́n rẹfí ló ń gbowó lẹ̀, ọlọ́pàá ló ṣe kíni ló ń gbowó ẹ̀. Nítorí ṣẹ́rí Ọlọ́run ló ṣaláàbò lórí ìyá Kẹ́mi Badenoch. Ṣẹ́rí kò ṣe àwọn agbófinró Nàìjíríà ṣáwọn tó jẹ́ wípé tí wọ́n bá pè wọ́n pé olè ń jà bì kan, wọ́n lè lo 3 hours kan tó dé, olè gan ti lọ gan tán, wọ́n á máa da bọ́n bólẹ̀ gbàgbà gbùgbù wíwádé wíwádé wíwádé.
Ẹ wo, ṣáwọn ọlọ́pàá tó ti ṣọ́ra wọn, ọ̀daràn tó jẹ́ pé wọ́n ń para wọn, criminals are killing them ní o. Tí ọba fèsì olè tó gbójú ìṣọwọ́ pa àwọn ọlọ́pàá ò kì í dà, yóò máa ń pa wọ́n ní one by one. Ìwọ́dẹ̀ wà níbì kan wá ń sọ wípé pẹ́pẹ́ sí o, àwọn ọlọ́pàá Nàìjíríà ló ń ṣaláàbò lórí ìyá ẹ̀. Múlẹ̀, wọ́n tún ti múlẹ̀ o. Ta ló sọ fún ẹ wípé, okay, who tells you say there is a thing like that in black obodo òyìnbó? Kò sírù kan bẹ́ẹ̀, nítorí gbogbo alamọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ti tán. Ikọ́ tiẹ̀ ní ìgbà tó sọ pé ọlọ́pàá Nàìjíríà ló ń ṣaláàbò lórí ìyá Kẹ́mi, ọlọ́pàá mélòó sọ tó bá jẹ́ pé o mọ̀? Ok, ẹ má dẹ lóúnjẹ ara àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ní Fani Káyọ̀dé, inú ẹ̀ ló ṣe kí n ló ń sáré, ó ti yé yín. Ìkọ́ni à, òótọ́ ni o, òótọ́ ọ̀rọ̀ ni a máa sọ òun, nítorí nǹkan tọmọbìnrin yìí sọ kò parọ́ mọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ọkọ tiẹ̀ ní à ọjà Kẹ́mi Fani Káyọ̀dé mọ́ lọ wá o, ọ̀dà pọ̀wọ́ ẹ̀mí sí èrè orí yìí ti burú, ẹ̀mí sí èrè ó ti rẹ̀ yìí gan bó ṣe sọ nìyẹn o. Ikọ́ tiẹ̀ ní is a Nigeria police is a lie o. Ó ní Nigeria police is not protecting anybody, tó túmọ̀ sí pé irọ́ ló kún díẹ̀ o. Ṣáwọn ọlọ́pàá gan tí ìdáàbò bo ara wọn? Ọ̀kan tiẹ̀ ní nígbà tí mo sọ pé ẹ̀fọwọ́ bojú Nàìjíríà ti tán, ẹ tètè mọ̀ pé kìí ṣeré o, òótọ́ ni Nàìjíríà ti tán. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation wa la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni ìkọ́ tiẹ̀ ní he that wears the shoes know the point of the pain. Ẹni tó wọ bàtà ló mọ ibi tí ẹsẹ̀ ti ń ta òun. Bẹ́ẹ̀ ni tó bá jẹ́ pé ordinary citizen Nàìjíríà ní Fani Káyọ̀dé ni, ó máa mọ nǹkan tá à ń sọ, ó máa mọ pain tó wà ń bẹ̀, nítorí pé Fani Káyọ̀dé, ìwọ tẹ́pọ̀ ti attack obìnrin, màmá gbọ́ o, you attack this woman because you equally operate in the same level. Ó attack obìnrin, ó gbéná wojú ẹ̀ nítorí pé ó sọ òkò ọ̀rọ̀ sí nǹkan tí ìwọ náà ń ṣe. Shame on you. Ìkọ́ tiẹ̀ tó jẹ́ kó bá òní à òun rò bá wọn ọlọ́pàá yìí máa tiẹ̀ sú ẹni kẹ́ lè mọ̀ pé wèrè máa pẹni tó wò ó. Ẹ wọ ìyá mi, bàbá mi, bá wa ṣe ẹ, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation ni o. Àwọn máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ẹ̀ ṣàtẹ́lẹsẹ̀, á sì máa bẹ̀nà gbogbo ẹni tó bá láwọn ní dé òun láwọn ní dé bá la fi sọ pé ó dàbọ̀.